Tèmi, a ti wà ní restaurant báyìí. Ẹ káàsán, ẹ káàsán o. Ẹ kú ọ̀gbà. Restaurant la wà báyìí o. Ní ìlú bíi Ìságà yẹn ní báyìí ní ọjọ́ ìsinmi. Bá a ṣe kúrò ní ṣọ́ọ̀ṣì, ní ilé ìjọsìn la wá sí ṣọ́ọ̀ṣì, la wá sí restaurant. Ẹ má bínú o, mo ní ṣọ́ọ̀ṣì. La wá sí restaurant. Ẹ rí, àìbá wọn sí níbẹ̀ la àìbá wọn dá sí o. Àwọn òyìnbó nìyẹn o, bó ṣe ń jẹun. Ibẹ̀ náà làwa náà ní ká tiẹ̀ bá wọn wò ó. Bóúnjẹ ìta ló ṣe rí, kó má di pé iyán iyán nìkan náà là á máa jẹ. Ká tún ní wọ́n ní àìbá wọn sí níbẹ̀ làìbá wọn dá sí o. Wọ́n ní téèyàn bá wà ládùú á ṣe bí aládùú, òun nìyẹn o. Ókè o, ṣe láwọn èèyàn bẹ́ẹ̀ yẹn a ti ń wọlé o, àwọn tèmi ti wà nínú ilé o. Àwa náà ní ká wá jẹun lọ́sàn-án yìí ni o. Àyàbá Táíwò Adébáyọ̀ tún ti wà bí o. Ẹ̀yin tèmi, ọmọọba nìyí o, ọmọọba Adéṣídà, bàbá Prince nìkan, ìtàló kan, ó nìyẹn o. Ẹni COVID pass lọ́wọ́ ẹ̀. Ṣé ẹ mọ̀ pé restaurant ibi tá a wà yìí, láì ní COVID pass dání, a lè wọlé láti jẹun. Gbogbo wa la ní dání o, gbogbo wa ní o. Ẹ wò ó, ẹ wò wá o, ẹ wò wá o, ẹ wo bàbá Fìlípò, àwọn nìyẹn o. Wọ́n lọ. Ẹ wò ó, ẹ wo ti ọ̀gbẹ́ni wa. Ọ̀gbẹ́ni, ẹ wo ti ọ̀gbẹ́ni wa Dikin Ayọ̀dèjì Ògúndọ̀là, ó ní dání o, ti bàbá Fìlípò Tí o ní o, ọ̀gbẹ́ni Dikin Ayọ̀dèjì ó nìyí o, ti bàbá Fìlípò nìyí o.
Ọ̀gbẹ́ni Dikin.
Ẹ̀yin tèmi, ẹ wo ti Dikin báyìí o, Dikin Ògúndọ̀là. Ẹ wò ó, ẹ wo akọ̀wé wa nìyí o, òun náà ní dání o, òun náà ẹ wò ó.
Èmi náà ní dání o.
Ẹ wò ó, ọmọ Èkìtì Kété Junior ló ń tẹ̀lé lẹ́yìn yẹn o. Ẹ wò ó, ẹ wà wọ́n ọmọ, ẹ wo Christopher Captain Guinea, ọmọ Ògúndọ̀là, ọmọ abámilà nìyẹn o. Ẹ wò ó, a ti lọ sí restaurant báyìí o. Ẹ máa ẹ bá wa ká lọ o. Hello, I'm taking. Ọmọ Èkìtì Kété Junior nìyẹn o. Ṣé ti rí báyìí? Ọmọ Èkìtì Kété Junior. Àti péjú àti pèsè síbí o. Àti péjú àti pèsè síbí o. Àti péjú àti pèsè síbí o.
Mẹ́nà náà gbé wà ní mẹ́nà ní.
Àti péjú àti pèsè síbí o.
Ní special day, ní special day, wọ́n á ní special.
Níbo? Restaurant báyìí o. Fọ́ndà 56 lórúkọ restaurant yẹn, Fọ́ndà 56 ní ìlú Gìsábà ní Bẹ́gámù ní Táìmù ní Lọ́mbàdíà. Tẹ́ bá fẹ́ wá, kẹ́ wá síbẹ̀. Oríṣiríṣi oúnjẹ ló ń jẹ, ló ń ṣe oríṣiríṣi oúnjẹ tó jẹ́ wípé ẹ tún fi wò ó. Torí táwọn òyìnbó náà wá wá sí Èkìtì àbí ilẹ̀ Yorùbá, wọ́n máa ń jẹ oúnjẹ wa o. Wọ́n á fẹ́ jẹ jollof rice, wọ́n á fẹ́ jẹ iyán, wọ́n á fẹ́ jẹ ẹ̀wà àgànyìn. Gbogbo ẹ̀ náà náà fẹ́ máa jẹ. Òun náà ló mú káwa náà wá ń bí lèní, káwa náà ká tún bá wọn jẹ nǹkan tó ń jẹ níbí. Ẹ máa bá wa ká lọ o. Wọ́n a sì ń retí oúnjẹ, òun máa tó gbé wá o. Àwọn tó kù mí nìyẹn o. Àwọn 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 nìyẹn o. Bẹ́ẹ̀ tó kán lé kán létí.
Ó máa bímọ fẹ́ tó lọ.
Àbí bẹ́ẹ̀ ni.
Ó máa lóyún lóṣù 3 lóṣù.
Ẹja tó pọ̀ sí.
Ọ̀dọ̀ sílẹ̀.
Wọ́n ti ń gbé oúnjẹ wa délé ní kọ̀ọ̀kan. Ẹ wo tọmọ, ẹ wo oúnjẹ tó gbé fọmọ kékeré báyìí o. Ẹ wò ó, ẹ wò ó, ẹ wò ó, ẹ wo oúnjẹ yìí báyìí o.
Ẹ ti Sàdíníà yẹn tó dàbí ẹ̀ gbogbo ní.
Kí ni àwọn kí ni gẹ́gẹ́ mi ń jẹ gan? Wọ́n fún mi ẹran kékeré kan báyìí.
Ẹ rí oúnjẹ òyìnbó nìyí.
Nǹkan tí jẹ́ bẹ́ẹ̀ ìjẹba ẹ̀kọ́ tó yàtọ̀ nígbà tó jẹ́ bẹ́ẹ̀ ìjẹba ẹ̀.
Ó ní búrẹ́dì.
Òní fẹ́ búrẹ́dì sílẹ̀ tó tọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ Gabriel wá.
Mo lè sọ fún ní búrẹ́dì wa wo búrẹ́dì ẹ̀yẹn Gabriel gé àwọn.
Wọ́n máa ń pe àwọn Italian, wọ́n máa ń pín oúnjẹ wọn sí oríṣiríṣi ọ̀nà. Kò dàbí ti àwa tó jẹ́ wípé a máa ṣe oúnjẹ wa, bóyá tá a bá ṣe ráìsì, á bu ọbẹ̀ sí lórí àtẹran lẹ́ẹ̀kan. Bẹ́ẹ̀ kọ́ náà ṣe ń ṣe o, gbogbo wa náà la mọ̀ pé báwọn Italian ṣe ń jẹun nìyẹn. So wọ́n máa pín orí oúnjẹ tá a fẹ́ jẹ lénìí, wọ́n pín sí oríṣi ọ̀nà mẹ́ta ni. Ìkíní leléyìí báyìí, wọ́n máa ń pè é ní primo ní èdè Ìtàló. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn, òun náà gbé fún gbogbo wa. Primo, that is, ìyẹn ni wípé first plate. Wọ́n á tún gbé second plate wá, ìyẹn tó jẹ́ ẹran. Wọ́n á ṣẹ̀ wá gbé third plate wá, ìyẹn tó jẹ́ bíi salad and co.
Àkọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì.
Àkọ́kọ́, ẹ jọ̀ọ́ jẹ́ kí n sọ ní èdè Yorùbá. Àkọ́kọ́, wọ́n máa gbóúnjẹ àkọ́kọ́ wá, ìyẹn bíi pasta, ìyẹn pasta náà ló ń jẹ́ ní èdè Yorùbá. Wọ́n á tún gbé ẹlẹ́ẹ̀kejì wá tó jẹ́ ẹran, á tún fi hàn yín tó bá tún ti gbé wá.
Ẹran sísun.
Wọ́n á tún gbé ẹlẹ́ẹ̀kẹta wá, á tún fi hàn yín tó bá ti gbé wá. Wọ́n ti gbé ti àkọ́kọ́ wá báyìí, òun ni eléyìí tí à ń jẹ lọ́wọ́ yìí. Ẹ wo fídíò yẹn, ẹ wo bàbá wa báyìí, ẹ wo bàbá wa báyìí, ẹ wo àwọn bàbá wa báyìí. Ẹ jọ ṣé ẹ rí, ṣé ó ṣò?
Ẹgbẹ́ sókè díẹ̀.
Ẹ wo àwọn bàbá wa kékeré ń bẹ̀ yẹn.
Àwọn òjìbọ́lá wò fún gan wà ń bẹ̀.
Ẹ wo òun nìyẹn.
Lójú.
Àgbàbíire o. Ẹ wo akọ̀wé ló wà ń bẹ̀ yẹn o.
Àwọn bó ṣe ti yín. Mi ò lè jẹ tán.
Ṣé o rí pọ́n lé?
Akọ̀wé.
Àgbàbíire o.
Àmì o.
Junior ló wà ń bẹ̀ yẹn o.
Orí.
Kò rí.